Ọ̀dá owó awo kóró tún ti bẹ̀rẹ̀ o, àbẹ́yìn rí káàṣì gbà lọ́dọ̀ yín. Ìparí oṣù kínní ọdún 2023 yìí làwọn èèyàn Nàìjíríà mọ ohun tó ń jẹ́ cash scarcity, tí ò sówó ní báǹkì láti gbà. Ìṣòro náà sì wà bẹ́ẹ̀ títí tóṣù kejì fi parí. Oṣù kẹta gan-an kò fi bẹ́ẹ̀ rọgbọ kó tóó di pé a padà ṣẹ́gun. Kinní ọ̀hún tún ti bẹ̀rẹ̀ padà báyìí o. Bí eré bí eré ló bẹ̀rẹ̀ láwọn ìlú bíi Àbújá, Benue, Kogi, Òṣogbo àtàwọn míín títí tó fi wá kárí. Ó ti balẹ̀ sẹ́kọ̀ọ́ náà báyìí pẹ̀lú Ògùn, Ọ̀yọ́ àti gbogbo ìpínlẹ̀ pátá. Ó sì ti ń pa káràkátà àti ìpalẹ̀mọ́ Kérésì lára. Bẹ́ẹ̀ bá dé báǹkì, àwọn ẹ̀rọ ATM kò pọ̀wó. Bẹ́ẹ̀ wọlé sínú báǹkì láti gbà lórí káńtà, wọ́n lè ní àwọn ò lè fún ju 20,000 náírà lọ. Àwọn míì yóò sì ní 10,000 péré ló wà. Kódà kó jẹ́ iléeṣẹ́ ló fẹ́ gbowó ńlá, báǹkì lè ní wọn ò lè rí ju 50,000 lọ, ₦50,000. Bẹ́ẹ̀ bá wá ronú kan àwọn oní POS láti gbowó lọ́dọ̀ tiwọn, àwọn náà yóò ní àwọn kò rówó gbà ní báǹkì o. Ìwọ̀nba táwọn rí gbà látọ̀dọ̀ àwọn oníṣòwò ńlá làwọn fi ń fi owó rà táwọn sì ń ná. Bẹ́ẹ̀ bá wá ronú kan àwọn oní POS láti gbowó lọ́dọ̀ tiwọn, àwọn náà yóò ní àwọn kò rówó gbà ní báǹkì. Ìwọ̀nba táwọn rí gbà látọ̀dọ̀ àwọn oníṣòwò ńlá yìí, owó làwọn fi rà á. Nítorí náà, ₦100 kò gba 5,000 mọ́ o, ₦200 ni. Ẹni tó bá fẹ́ gba 10,000 yóò san ₦400. Ìlọ́po méjì ni wọ́n gbé lé owó téèyàn bá fẹ́ gbà lórí. Ẹni tí ò bá sì lè gbà kó máa lọ ni. Bó ṣe rí nígbà àkọ́kọ́ náà rèé o. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó fi le gan tó di pé béèyàn bá fẹ́ ra ata lásán, àfi kó ṣe transfer, kó fowó ránṣẹ́ látòrí àkáǹtì rẹ̀. Ẹni tí ò bá lákáǹtì tó sì fẹ́ rajà, ó parí nìyẹn. Àbí oníṣòwò tí wọ́n fẹ́ ṣe transfer fún tóun náà ò ní àkáǹtì ní báǹkì, ó parí nìyẹn. Ọjà wá sùn kalẹ̀ lórí igbá. Tó bá sì jẹ́ ọjà tó lè bàjẹ́, yóò ṣe bẹ́ẹ̀ máa bàjẹ́ lọ. Gbèsè á bá dé. Ohun tó tiẹ̀ wá ń kọ wá lóminú jù lórí àìsówó yìí ni pé báǹkì àpapọ̀ kò yéé sọ pé káwọn èèyàn fọkàn balẹ̀, àwọn ń kówó síta. Ṣùgbọ́n báwọn akọ̀ròyìn bá fọ̀rọ̀ wá àwọn òṣìṣẹ́ báǹkì lẹ́nu wò pé ṣé CBN ń kówó tó tó fún wọn, wọn yóò ní owó tí ò tó nǹkan ní báǹkì àpapọ̀ ń kó fáwọn. Ìyẹn náà ló ń fà á táwọn náà kò fi lè kówó sí ATM, tó sì jẹ́ pé táṣẹ́rẹ́ làwọn ń fáwọn oníbàárà tó bá wọlé wá. Kí ló tún dé? Kí la tún rí gbọ́ ẹ̀yin báǹkì àpapọ̀ tẹ́ ń ṣètò owó tó ń jáde sáàrin ìlú? Kí lẹ tún rí tẹ́ fi bẹ̀rẹ̀ sí fi ìnira kún èyí tó wà nílẹ̀ fáráàlú? Kí ló dé gan-an tẹ́ ẹ ṣáà fẹ́ràn kẹ́ ẹ jẹ́ ká máa kojú ọ̀dọ́ owó awo kóró? Ká fẹ́ gbowó ẹni kó dogun, kó jẹ́ àfi ká ṣẹ̀ṣẹ̀ máa bẹ àwọn oní POS. Táwọn yẹn sì ti sọra wọn dọba òjijì mọ́ wa lọ́wọ́. Àwọn ò sì kí ń gbàdúrà kí ìṣòro yìí kásẹ̀ ńlẹ̀. Inú kú lorò ń jẹ ní tiwọn. Nínú àìsí náírà ní báǹkì làwọn ti ń sọ̀rọ̀. Àfi ká tètè ṣẹ́gun wọn lọ́tẹ̀ yìí o, kó má bàa dàbí tìbẹ̀rẹ̀ ọdún 2023. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá béèrè pé kí ló ń fa ọ̀dọ́ owó yìí, àwọn kan á ní nítorí wọ́n ti ní kí wọ́n má náwó àtijọ́ mọ́ ni, àwọn 200, 500 àti 1,000 tá à ń ná tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ irọ́ lèyí. Báǹkì àpapọ̀ ti kéde ẹ̀ láìmọye ìgbà pé ká máa náwó náà lọ ní rẹbutu. Wọ́n ní kò lópin ìgbà tí yóò kásẹ̀ nílẹ̀ mọ́. Wọ́n ní December 31, 2023 táwọn sọ tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́. Owó àtijọ́ kò ní gbèdéke, ká máa ná lọ pẹ̀lú tuntun ni. Nígbà téyìí ti wá rí bẹ́ẹ̀, kò síbẹ̀rù lọ́kàn àwọn èèyàn mọ́. Kò sẹ́nìkan tó ń kọ owó àtijọ́ mọ́, gbogbo ẹ̀ ni wọ́n ń ná lọ. Kí ló tún wáá fẹ́ẹ́ fa ìṣòwò bàbá àjàyà? Ṣéǹjì kéékèèké tá a fi ń rajà lọ́wọ́ ara wa àtàwọn èyí tá à ń gbà lórí ATM ká lè rí káàṣì gbọ́ bùkátà, ó ṣe tún wáá di nǹkan àwátì. Kí ló dé gan-an tẹ́ ẹ láìkì kẹ́ máa ní wá lára? Kò sídìí kan fún ọ̀dá owó tó ń ṣẹlẹ̀ yìí o. Òṣì ni ká máa fowó ra owó lórílẹ̀‐èdè ẹni. Ìnira ló ń fà, kò sóhun tó yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Gbogbo rádaràda tí Buhari àti Emefiele fojú wa rí, ṣé kò tó ni? Àbí kí la rà lọ́wọ́ ẹ̀yin ìjọba yìí gan tá ò sanwó tí ìnira fi pọ̀ tó báyìí? Ó mà tó gẹ́ o. Bàbá èmi ló kàn tí wọ́n ní wọ́n torí ẹ̀ kó náírà pamọ́ lásìkò ìbò. Bẹ́yìn náà lẹ wà níbẹ̀ báyìí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí náà lẹ́yìn náà ń gbọ́. Nǹkan wọ́n lọ́jà kọjá àfẹnuròyìn. À ń yí i mọ́ bẹ́ẹ̀ nígbà tá ò róògùn ẹ̀ ṣe. Ṣùgbọ́n kó tún wáá di pé a ò ní rówó gbà láti ṣayé bó ṣe gbà náà, ìyẹn ò dáa. Ọjà ẹlẹ́gbẹ̀rún 2 náírà ó dohun tá à ń san bank charge lé lórí. Ọlọ́jà lòun yóò yọwó lórí ẹ̀ dandan ni bẹ́ẹ̀ ò bá ti kó káàṣì wá. Káàṣì ni kò sì sí yìí. Bẹ́ẹ̀ owó yìí wà níbi tó wà. Ọ̀dá owó yìí kò dá ẹ̀yin tẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Owó tuntun pàápàá ńlẹ̀ ń ná. Ọ̀ǹtọ́ọ̀ṣì bí àṣà kàmọ́. Àtijọ́ táráàlú wá ń mánéèjì ẹ̀ tún jẹ́ ká rí i. Àà, ó sú wa o. Gbogbo èèyàn tó wà nídìí àìrówó gbà yìí.
Aráàlú ò nílò àti fi yín ré o. Bẹ́ẹ̀ ò bá kó káàṣì síta káwọn èèyàn yéé sọ́fà bí èyí tí kò sì sídìí kan tẹ́ ẹ fi ń fi wọ́n lálàsí báyìí, àbọ̀ ń bọ̀ wá bóníṣẹ́. Ohun tó bi Emefiele yóò bí ẹ̀yin náà. Bó ṣe máa jẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.